Always suffocating, never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking on the phone. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart keep yearning for.
Natural.
Alpha,
No, I'm fine.
inú ò dùn láti rí mi.
Hey, no, I'm happy. Kò ń ṣe pé inú mi ò dùn, but I'm just surprised because o sọ fún mi pé ò ń bọ̀.
Yes, mo kàn ní kí n yọ ọsẹ lójijì ni.
Oh, mommy.
Ẹ káàsán mà.
Ah, báwo ni káàsán o?
Dáadáa ni mà.
Ẹ̀mí ti natural ọ̀rẹ́ mi.
Ok, báwo ni?
Mo wà okay mà.
Ṣàlàáfíà ni.
Bẹ́ẹ̀ ni mà.
Iṣẹ́ ńkọ́?
Iṣẹ́ wà mà.
Fámìlì ńkọ́ o?
Wọ́n wà, everybody wà okay mà.
Jẹ́ ká lè jọ ẹ jókòó náà.
Ó ṣe èdè ń sìn náà ni.
Ẹ fún kó jókòó.
All right, ẹ má pẹ́ mà.
Má ẹ enjoy
Come on, sit down.
Ó dà.
ara yín.
So, jẹ́ kí n sọ a máa lọ sí torí mo ní àwọn tí mo fẹ́ sáré dé.
Bùsọ́lá.
Yes, sis.
Wá bá mi clear bí mo fẹ́ sin ọ̀rẹ́ mi.
Oh, that was oh, mommy.
Okay.
Mr. National, abẹ́ tí fẹ́ máa lọ nìyẹn.
Mommy.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe ẹ kú ìtọ́jú wa mà.
Àbí ẹ̀yin lẹ gbé ọkọ̀ bọ̀gìnì tó wà ń ta yẹn?
Èmi ni mà, ìkan náà mọ́tò tọ́lọ́ ń jogún fún yẹn mà.
Ẹ̀mí á lò ó.
Àmín o.
Olúwa túbọ̀ ṣàlékún oore o.
Àmín mà.
Mọ́mì, mò ń bọ̀. Báwo ló ṣe máa wá sọ́dọ̀ wọn tó tiẹ̀ ní fún mọ́mì mi ní nǹkan kan? Ó tiẹ̀ jẹ́ change di kékeré, ó yẹ kó fún wọn náà.
So tí wọ́n á bínú ni ẹ̀ ni. Ẹ́ so máa dá kí n máa fún mọ́mì ní just ₦1,000. Ẹ́ kí mọ́mì sì ní sùúrù náà tí má ti gba owó náà máa rí wọn.
Ok, à ń retí.
Kí wọ́n gan kó prepare sílẹ̀ ni o. Torí máa spoil ẹ gidi pẹ̀lú owó.
Really?
Dúró náà, ṣé olórí ẹbí ń sì wà?
Ẹ̀wọ̀n ti kú bọ̀ àṣìmí mi.
But ṣé ìyẹn ò kí ń mọtí ṣá?
Ṣé ló dé?
Ah, torí máa fowó bàjẹ́ gidi ni o.
Baby, you're so funny. I'm appreciate.
Àbí?
So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking on the phone. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love.
Baby, owó tí àjọsọ nǹkan tó lọ máa fún mi.
Mi ò gbàgbé ₦300,000. I will give you.
Ìjọ́ tó bá máa fún mi ni kò sọ, mo fẹ́ mọ ọjọ́ tó fẹ́ fún mi gangan.
3,000 naira. Jọ, kí ni gbogbo rubbish gan-an? Nígbà tí mi àti ẹjọ́ sọ̀rọ̀ 300,000 tó wá ń kó 3,000 lé mi lọ́wọ́. Do you think I'm hungry or something? What's this madness for? Please take your money, please.
Torí Ọlọ́run má bínú sí mi. Jọ ní sùúrù fún mi kí n gbà check tí mo fẹ́ gbà. Màá dọ́bù owó náà fún ẹ. O mọ̀ mo ṣe nífẹ̀ẹ́ tó. Jọ torí Ọlọ́run. Ó dá last owó tó wà lọ́wọ́ mi rẹ̀. Ṣùgbọ́n gbàdá ni kò lè mọ̀ mo ṣe nífẹ̀ẹ́ tó. Jọ torí Ọlọ́run ìfẹ́.
Kò ní ìdí kí n gbà dání. Tẹ bá ti fẹ́ triple ẹ̀, a máa gbà pọ̀. Kò ní ìdí kó dání.
Ok, ó sì lọ. Kó dẹ̀ rẹ́yìn sí mi. Kí ló wá lè tún yẹn?
Everything you do is alright, alright. True love and never part for life, alright. Everything you do is alright, alright. So long as you gon' be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling.
Uncle Báyọ̀, ẹ kú ìjókòó sá.
Ah, Bùsọ́lá, ṣé wàá pa?
Oh, okay.
Ẹ Bùsọ́lá dúró, ibo gangan ni Tinúkẹ́ lọ? Wàtìgbà tí mo ti ń dòde náà, ibo ló lọ?
Ẹ ó dà pé àwọn àtọ̀rẹ́ wọn kan náà jọ jáde. Àmọ́ gbà tó ń lọ yẹn, èmi ń sùn lọ́wọ́, so mi ò rí lè mọ ibi tó lọ.
Oh, I see, àwọn àtọ̀rẹ́ lọ yọ jáde àbí?
Yeah.
Ló ṣe pa fóònù látàárọ̀.
Pa fóònù.
Níbi tọ́jọ́ lọ́kọ́kọ́ sápáwọ̀ náà lórí àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, rárá.
Kò sí problem, no, kò sí problem, Adé bá mi ń bì. Adé bá mi ń bì.
Àwọn náà ló dé.
Oh, baby.
Sister mi
How are you?
Ṣé wà ókè? Ó fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu. Ṣé wà ókè ṣá? Bébí ìwé ni wo ló ń pè? Ṣé wà ókè? No, no, ilé ètò pa fóònù ẹ látàárọ̀.
Kí ló tán pa fóònù ẹ̀ lọ́tà?
Ẹ má prove smart fún mi. Mo gbọ́ ọ̀kan tí mo sọ. Kí lè tó pa fóònù ẹ látàárọ̀?
Question yẹn ò yé mi, kí ló ti ta nípa?
Are you alright? Ṣé wà ókè ṣá, Tinúkẹ́? Kí lè tó pa fóònù ẹ látàárọ̀? Ibo ló wà tó fi pa fóònù?
Fóònù mi pa fóònù. Èmi ò pa fóònù kan ló wà hàn ní orí. Ṣé pé èmi àti ẹ̀rẹ̀ ń bì screen saver, èmi àti ẹ̀kọ́ rèrè ni. Kò rántí, èmi ò pa fóònù o.
Ó ti rìnrìn òṣì ẹ lọ àbí látàárọ̀? Ó wá bọ̀ sí àbí? Ó wá ń present.
Kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀ náà, Báyọ̀? Kí ló ṣẹlẹ̀? Èwo ni kò wá síbi kò dẹ̀ máa pariwo? Mi ò like ẹ o. Ẹ tí bá rìn ní iṣẹ́ ẹsẹ̀ ni mo fi rìn ni. Ṣẹ́sẹ̀ ni mo fi rìn ni. Báyọ̀, come, I don't like it. I'm not enjoying this anymore. Kí ló ṣẹlẹ̀ náà?
Tinúkẹ́, èmi ló bá sọ bẹ́ẹ̀. Ṣé ó rí ẹ pé ṣá? Àwọn ọmọ yẹn ló sọ. Ó sọ fún mi pé mo nídìí owó, mo bẹ owó lọ, mo kó owó dé tán. Ó wá bá mi sọ̀rọ̀ ìwọ́n bí látàárọ̀, ibo ló wà lọ? Ibo ló lọ? Ṣé ó ní ẹwà òkè ṣá?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ fúnra yín ní sùn? Mọ́mí, ẹ má má dá lóhùn. Ẹ má má dá lóhùn tó ń pariwo látẹ̀kàn. Ẹ wò ó, torí owó tó kó wá náà ló ń pariwo, torí mi ìmọ̀ye tó kó wá. Èlé èlé tó wá, aláìlójútì èlé táwọn ṣe èlé ló kó wá tó jẹ́ ká rọ́rọ́ gbọ̀n.
Èmi aláàlejò.
Aláìlójútì èlé jọ.
Mọ́mì, èmi.
Ẹ ìwọ.
Ó dà kórìí ẹ ti dà. Torí ò bá dàrú ẹ bá bá mi sọ bẹ́ẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ ni ẹ́.
Ọ̀dẹ̀ ni ìwọ náà. Ọ̀dẹ̀ ni gbogbo fámìlì ẹ. Báwo ló ṣe máa pè mí lọ́dẹ̀ lójú mọ́mì mi tó dẹ̀ mọ̀ pé mọ́mì mi ni mo fi gbogbo nǹkan jọ? Ọ̀dẹ̀ ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ pé ọ̀dẹ̀ ni ẹ́.
Orí òpè. Orí òpè ni. What's the problem? Bàbá mi.
Báyọ̀ àbí kí ló ń jẹ? Báyọ̀, ó wà ní ọmọ mọ́ mi lára nínú ilé. Àtinúkẹ́ ó jẹ́rù ọ̀rọ̀ ọmọkùnrin yìí dáadáa. Táàtù gbà lélẹ́yìí. Táàtù ní o. Eléyìí dáa.
Yẹ dúró Tinúkẹ́. Kí ló dé tó yẹ pé tí máa bá ìsọ̀rọ̀ òun fẹ́ gbọ́ná? Kí ló dé máa ní kó má ṣe nǹkan tí ẹ ló máa fẹ́ ṣe? What's the problem gan-an? Ṣé mo lè bá ìsọ̀rọ̀ ni?
Brother pastor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí ẹ bá bá mi sọ̀rọ̀ tí mi ò bá gbọ́ ńkọ́? Ah ah, nǹkan tó bá ṣe wù mí ni mo ṣe fẹ́ ṣe life mi. It's not your life now.
What do you mean bó bá ṣe wọlé máa ṣe láìpẹ́? Dọ́nà kí ló tó máa ṣe bẹ́ẹ̀ tí náà ti tú lórí ẹ̀? Ṣé náà ti tú lórí ẹ̀ ni?
Not tú lórí tèmi. Ìwọ ni not tú lórí ẹ. Ah, kí ló ṣẹlẹ̀ náà? Ó ní ìṣe kan mo dẹ̀ ní mi ò ṣe. Kí ló dé, ṣé mi máa ń command ẹ ni?
Ṣé mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Ìwọ ni not tú lórí ẹ.
Náà ti tú lórí mi.
Not tú lórí ẹ.
Ṣé ó wà ókè ṣàtinúkẹ́?
Ìwọ go wà okay. Ìwọ go wà okay, ìwọ go gbádùn, ìwọ go wà okay.
Wọ́n dẹ̀ máa sáré pa tó lè bá mi jà ní? What's the problem? Má gbá ẹ lójú ọmọ mi o.
O ṣe máa gbá mi lójú fún kí ni mo ṣe?
Mo ò ní gbá ẹ lójú. Get out of my car.
Kí n bọ́lẹ̀ nu mọ́tò.
Bọ́lẹ̀ ní mọ́tò mi jọ. Bọ́lẹ̀ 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 ní mọ́tò mi.
Kí n bọ́lẹ̀ nu mọ́tò.
Bọ́lẹ̀ bọ́lẹ̀ ní mọ́tò mi sẹ́. Má gbá ẹ lójú o tí n fẹ́.
Jọjọ jọjọ.
Get out of my car. Mo fẹ́ mi ẹ̀. Get má gbé o. Bọ́lẹ̀ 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 ní mọ́tò mi.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́. Go go. Bọ́lẹ̀, get out. Bọ́lẹ̀ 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 tí mo fẹ́ ní.
Jọ̀ọ́.
Bọ́lẹ̀.
Jọ̀ọ́.
Abẹ́ má gbá o. Gbẹ́gbẹ́ bọ́lẹ̀ ní mọ́tò mi. Yẹ́rù yẹ́rù.
Kí ló ń ṣe láàrin bíríìjì báyìí?
Èmi àtàwọn ọ̀rẹ́ mi ni à ń lọ bọ̀. Ọ̀dọ̀ wa yàtọ̀, àwọn ń lọ báyìí, èmi ń lọ báyìí. So wọ́n wá ní kí n mú kọ̀ wá dúró pé màá gbé cab wọ.
Anyway, barrister natural lèmi.
O barista.
Àlùkò lẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, èyí mẹkáníìkì ni.
O mẹkáníìkì.
Kí lórúkọ tiẹ̀ náà?
Tinúkẹ́ lorúkọ mi.
So a lè fẹ́ lift?
Ah, yes.
Òyà wọlé wọlé.
Ẹ ṣé gan. Thank you, sir. Thank you. Ah.
So Àtinúkẹ́, ilé yín rè. Mo lè wá wò anytime? Okay, nice meeting you.
See me. Thank you so much. Thank you for saving me today.
Ah, no problem, no problem. Okay, take care.
All right.
Okay, bye bye.
Adébáyọ̀. Natural. Wá kọ́ mi mọ̀ ṣe. Kọ́ mi mọ̀ ṣe. Kọ́ mi mọ̀ ṣe. Kọ́ mi mọ̀ ṣe.
Ọkọ mi. Pẹ̀lú ọkọ mi. Ọlọ́run ti kọ́ ẹ mọ̀ ṣe. Ó ní ọmọkùnrin méjì lọ́wọ́. Wọ́n ṣe rí mọ́yàn. Wọ́n dẹ̀ lówó lọ́wọ́. Ìkan máa ń lù ẹ́. Ìkan ò gbọ́wọ́ sókè fi nù ẹ́ rí. Wọ́n ní kọ́lọ́run kọ́ ẹ mọ̀ ṣe. Ọlọ́run ti kọ́ ẹ mọ̀ ṣe o. Ó wá kù sí ẹ lọ́wọ́ láti yan ẹyọ kan.
Aluko. Afana.
Alpha wo ló ń sọ? Ó ń ṣèyàn gidi o. Tó bá níyàn sọ fún ẹ, ó ń ṣèyàn gidi. Ṣé wà ló wù yẹn?
Má bínú.
Ó ní kí n yá ẹ mọ́tò, ó fẹ́ lò, ó máa ti dá padà. Wo time tó ń bọ̀ nsìn.
Jọ mo sáré já bébì mi lẹ̀ sílé nìlà.
Kí ló kèmí àti bébí ẹ? Ẹni tó ní mọ́tò ti ń pè mí látàárọ̀, mi ò pick call ẹ̀ because mo wọ́n ti máa sọ fún. Ó ṣe à ń bọ̀ nsìn.
Má bínú.
Ibo ló park mọ́tò sí?
Owó àwọn ló wà bẹ́ẹ̀ wá gbàkí gbàkí gbàkí.
Bá a mú kí o káàbọ̀ ẹni ẹ kó máa lọ jà.
Ẹ wo jẹ́ sáré ṣiṣẹ́ lọ, mo nídìí owó jọ.
O ò lè sọ bẹ́ẹ̀ náà. O ò ṣe lọ fún wọn bẹ́ẹ̀. Ábẹ́ mu gbòòrò. O ò ṣe ó wo mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ létà. Ẹ sọ fún bẹ́ẹ̀, sọ fún ábẹ́ kò sọ pé mo gbó. Ẹ létà ìjọ.
TJP. Ọ̀rẹ́ mi, ojú ẹ̀ ń dán o.
Ọ̀gá.
Uncle Báyọ̀ ńkọ́? Kí ló tó ń pòṣè?
Kò ṣe ní pòṣè, ṣéyàn gidi nìwọ náà béèrè yẹn? Báyọ̀ tó máa ń nu obìnrin.
Má dà lóhùn. Ewu ẹ̀yin ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí bí mo ṣe wà, I'm so confused. Mi ì mẹ́ni tí mo máa mú nínú Báyọ̀ tàbí natural, and I have to just choose one.
Interesting. Ọ̀rọ̀ yìí dùn mọ́ mi púpọ̀. Tó bá fẹ́ gba advice tèmi, èmi máa ní kó mú natural.
Ọ̀rẹ́ mi, you are right because he's a good man. Ó lówó lọ́wọ́ and to crown it all kò kí ń nà ẹ́.
Tinúkẹ́, Tinúkẹ́, ṣé o fẹ́ gbọ́ títẹ̀? Wo ìmọ̀ràn tèmi fún ẹ lélẹ̀, má dá àwọn méjèèjì lóhùn o, má tẹ̀lé nǹkan tí wọ́n bá sọ fún ẹ o. Ṣé o ò lè dáná inú ẹ̀rù ni? Ṣé nínú àwọn méjèèjì tó ń sọ yìí, èyí tó mọ̀ pé ó máa pè ẹ́ òun ni kò mú, tó mọ̀ pé ọ̀rọ̀ wa àti ẹ̀ ó máa yéra yín.
Jọjọjọjọjọ, keep your advice to yourself. Kí ló dé gan-an? Ah, tó máa bẹ̀ tó máa béèrè advice gidi lọ́wọ́ ẹ̀ wà ní rárá pé just follow your heart, follow your heart. Àwọn èèyàn wá fún yàn advice and say still no, you have something to say about it. Wo jọ nítorí Ọlọ́run, keep your advice to yourself.
Má bínú, mi mọ̀ pé ó má bínú.
Ẹ ìwọ náà tó bá ti fẹ́ máa sọ̀rọ̀ jáde lẹ́nu ọjọ́ mi, máa rò ó dáadáa kó tó máa sọ.
Àánú àwọn kẹ̀, àwọn process ọ̀rọ̀ kan tó sọ, tó bá ṣe wá ni wọ́n ṣe máa sọ ọ̀. Àwọn process àbínú.
So gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀, so you guys think I should go for natural?
Better.
Mo ti sọ fún ẹ pé kó má wà bí for now, mo ò fẹ́ rí ẹ for now. Tí inú mi bá yọ sí ẹ, máa pè ẹ́, ó ti gbọ́.
I cannot laugh alone. Ó fọ́ ni, ó ń pẹ́ kínú ẹ̀ tó lè. Wo ṣo fẹ́ gbọ́, mo wá síbi kí n wá wọ̀n ẹnu.
Wọ́n mi fún kíni? Fún kíni? Anyway, balance owó tó pè lọ́wọ́ mi, mo ti send ẹ̀ sáà. Ṣó ti rí?
Tí bá rí nǹkan, mo fẹ́ kó la etí ẹ̀ kó máa gbọ́ mi. Ṣùgbọ́n kó la etí ẹ̀ dáadáa kó máa gbọ́ mi.
Tinúkẹ́.
Ó ráyè ta. Don't walk out on me, come back here.
Ah, Tinúkẹ́.
Kí ló fẹ́ ṣe fún mi?
Ah.
Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi?
Tinúkẹ́. Tinúkẹ́.
Àtinúkẹ́, kí ló ṣe é? Kí ló ń rò? Tí mo fi wọlé ń sin o mọ̀.
You see, I'm okay. I'm just.
Má sọ fún mi pé o wà òkè. O ò wà òkè rárá. Sọ fún mi kí ló ṣe ẹ́?
Kò sí, mo kàn relax, I'm fine.
Dúró náà, ṣé ìwọ nìkan ló wà lé ni?
Èmi nìkan ló wà nílé.
Bùsọ́lá àti mọ́mì ńkọ́?
Wọ́n lọ sí ọjà.
Nǹkan tí mo fẹ́ rà wá nì. Kó dẹ̀ wọlé ńsìn kó lọ drop ẹ̀ kó jẹ́ kí n gbé e jáde.
Mi fẹ́ jáde.
Mi ì like kí n máa gbọ́rú statement yẹn. Wọlé ńsìn kó lọ drop ẹ̀ kí n gbé e jáde. Torí pé wọn nìkan ló wà á lérò ṣe ń ṣe gbogbo eléyìí náà.
I don't feel like going now, please.
Ó bẹ̀rẹ̀ nìyẹn o. Ó yá wọlé ńsìn kó lọ drop ẹ̀ kó jẹ́ ká jáde lọ.
Okay. Few minutes. Confirm in few minutes.
Kò dá mi lóhùn ni o. Ah!
Mommy. Èmi rẹ̀ mà.
Bọ̀dá Tájù wá síbí báyìí lẹ́nu.
Okay.
Wọ́n ní àwọn family ṣe meeting lórí ilẹ̀ bàbá yín.
Okay. So kí wàá ní conclusion wọn?
Conclusion ni pé wọ́n sọ pé wọ́n fẹ́ fi kọ́ hostel fún àwọn student tó bá wà ní agbègbè, wọ́n á fi rent fún wọn. Owó tí wọ́n bá dẹ̀ ń gbà ń bẹ̀, wọ́n á máa fún àwọn ẹbí tó bá ní problem.
Okay, wọ́n fẹ́ kọ́ hostel sórí ẹ̀ bí?
Bẹ́ẹ̀ni.
Okay, anyway, báwo wá ni ìyẹn ṣe kàn wá?
Wọ́n bowó fún wa ní 200,000 ọ̀bùn fún oníkálukú yìí tó kàn wá nìyẹn.
200K. Okay. Màá sọ fún Natural and I'm sure he's gonna give us. Ṣé nítorí ẹ̀ lè ṣe wá káyà sókè?
Torí ẹ̀ ní ọkọ mi.
Mami, ẹ má worry, Natural máa fún wa.
Ṣé ọkọ mi?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ ọkọ mi.
Torí ẹ̀ náà lè ṣe wá káyà sókè.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
200,000.
Ṣé kò tó káyà sókè?
Ẹ má worry, ó máa fún wa. Mọ́mí, mo ń bọ̀.
Ọlọ́run á ṣe, ó ṣe ọkọ mi, ṣé o.
₦200,000 àbí?
Yes, baby.
Dúró ná, ìgbà wo gan-an lẹ nídìí owó náà?
Anytime soon. But mi ò mind tí n bá rí lónìí, cause ká lè tètè kó lọ fún wọn.
Baby, o lè believe pé àwọn people wọn tí bá mi clear check mi láti ọjọ́ yìí. Mo lọ bá wọn, wọ́n ní wọ́n máa ṣe nǹkan sí. Wọ́n tí tó ṣe nǹkan sí látọjọ́ yìí náà. Ẹ́ kí ènìyàn ní almost ₦10 million níta kó máa wá owó kiri. Ìlú yìí terrible gan o. Pẹ̀lú àwọn onígbèsè.
Please, please, please. Ah, kí ni problem pẹ̀lú ọ̀rọ̀ check yìí náà? Eh? All the time check ò tí clear, check ò tí clear. Sórí burúkú tí mo máa dúró dè náà rè. Àtìgbà tí mo ti meet ọ̀rọ̀ check yìí náà ni. Just so for the past 4 months, check tó fẹ́ gbà yìí náà ò dẹ̀ tí clear.
Ìwọ náà wọ àwọn people yìí náà. Mi ì tí gba check yìí. Wọ́n fẹ́ sọ mí di olórí burúkú ni. Ọdún máa sún wọn sí court. Torí ìyà gbúdọ̀ máa jẹ lọ́ọ̀yà báyìí náà.
Jọjọjọ gbogbo gbáriwo lọ́jọ́ bàbá ní check. Gbáriwo lọ, check, check, check náà ni. Mo dẹ̀ mọ nǹkan, mo mọ̀ pé ó láwọn ni cause you have that money, o kò fẹ́ máa play mi bíi bọ́ọ̀lù ni.
Ah, ìfẹ́ mi má ronú báyìí. Àwọn olórí burúkú yìí fẹ́ sọ mí donírọ́ lójú ẹ̀ ni. Ẹ́ tí n bá ti gba owó náà, màá settle ẹ̀. Ó mọ̀ mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo nífẹ̀ẹ́ gan ni o.
Kí n ní sùúrù. Ok, mo ti gbọ́, màá ní sùúrù. But ṣé mo lè advise ẹ?
Kí ni ẹ?
Ó ṣe jẹ́ ká ta ìkan nínú àwọn mọ́tò ẹ̀. Bóyá ìyẹn tiẹ̀ máa tán bùkátà díẹ̀ tó wà nílẹ̀.
Mọ́tò. Mọ́tò. Ó dẹ̀ rí sọ̀rọ̀. Ok, màá máa rò.
Wàá tún rò ni.
Jọ fún mi ní little time, màá máa rò. Níbo lẹ́ ń lọ?
Màgódò.
Ok, ẹ san 2,000.
Kí ni ọ̀run là ń lọ ni? Ẹjọ́ ẹgbẹ́ mi ní 1,000 ò ní jù yẹn.
Àǹtí, epo ti wọ́n. Ok, ẹ san 1,500.
Iye tí mo ní ni mo sọ fún yín, bí kí n dá mi dùn.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Oh my God, steady walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart keep yearning for.
Yẹ àmọ́kú ẹ̀ẹ́dẹ̀ dúró náà, kí ló dé? Kí ni kí ló ṣe yín? Kí ni kí ló wọ́n lù yín? Sọ tí màá ní kẹ́ dúró, tí màá tẹ̀ pariwo, ẹ̀ ní dúró fún mi àbí? Ẹ kọ́ lọ wà ní sẹ́nu ọkọ̀.
Àǹtí, ẹjọ́ ẹ má bínú.
Ẹ má bínú òṣìṣẹ́, má bínú ikú kò lẹ́ bá mi sọ. Bàtà pé yóò ní òṣìṣẹ́ fẹ́ máa rò. Tí ẹ kẹ́ gbọ́kọ̀ síta, kẹ́ kò sí ilé yín kẹ́ máa rojú àbí kẹ́ máa sùn. Ẹ kẹ́ fi gbogbo ọjọ́ ayé yín kẹ́ fi ronú, àárọ̀, ọ̀sán, alẹ́ yín kẹ́ máa fi ronú kiri.
Àǹtí, mi ì lè pa yín, ẹjọ́ ẹ jẹ́ máa gbé yín lọ síbi tẹ́ ń lọ, ẹjọ́.
Ó dà pé ẹ̀ ṣe nǹkan ṣe yín lọ sígbó. Ẹ ṣílẹ̀kùn ẹ fi bọ́lẹ̀ nínú ọkọ̀ yín.
Mi ò ronú. Ẹ dúró, màá gbé yín, sísítà, mi ò ronú.
Ọlọ́mọ àṣẹ mọ́mọ́ yẹn ti ṣọkọ̀ wọ.
Mo ní ìdí ẹ̀fẹ̀ yìí.
Ẹ̀ẹ́n, kí ló ṣẹlẹ̀?
Jọ, ṣé mo lè rí bí ₦100,000 yá lọ́wọ́ ẹ̀?
100,000. Kí ló ṣe mọ́tò ẹ̀?
Àná kò sí ìran tó ṣe mọ́tò. Jọ, Àtinúkẹ́ ló kàn nídìí owó kan, owó yẹn dẹ̀ pọ̀. So mo wá wò ó pé tí n bá lè rí bí ₦100,000 yá lọ́wọ́ ẹ̀, màá dẹ̀ lọ wá díẹ̀ sí, màá kó fún un, náà sì máa má lè jẹ.
Àtinúkẹ́. Ó fẹ́ kó 100,000 fóbìnrin. Natural. Natural. Wo mọ́tò tí mo ń ṣe yìí, àwọn tí mo bá ṣe mọ́tò, èrè ló ń san. Wọ́n ń sanwó. Ṣé èyí tó bá san jù ló máa san 2,000? Ebo mi fẹ́ ṣàyẹn jọ. Wo natural, ọ̀rẹ́ ni wá o. Jẹ́ ń bá èso tọrọ. Èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ máa gbọ́. Ṣé orí bí ìwà yìí sìn ẹ́ jẹ́ kó mọ̀ yìí mọ true person yẹn. Jẹ́ kó mọ̀ yìí pé nǹkan tó fi ń ṣọ̀rọ̀ ajé rè. Ẹ tó bá máa dúró tí o máa dúró, tí bá yẹn dúró máa máa lọ ni. Obìnrin ni nà án, àmọ́ wàá ṣe nǹkan báyìí.
Àlùkò, ó fọ́ ní sà. So kí wàá sọ fún Àtinúkẹ́ pé mi ò kì í ṣe lọ́ọ̀yà?
Jẹ́ kó mọ̀ ọ́.
Pé taxi driver ni mí. Àlùkò, ò kì í sọ̀rẹ́. Yes, jóná, o ò lè yá mi lówó àbí?
Natural.
Tó o bá ti lè yá mi lówó, ìwọ jẹ́ kí n máa lọ. O ò lè yá mi lówó, má wọrí, má padà sẹ́nu iṣẹ́, má lọ ṣiṣẹ́, má dẹ̀ lọ wówó sí i. Mo dẹ̀ máa rí owó yẹn, má surprise.
Natural. Natural. Natural.
Natural. Ṣáà máa sáré ìkọlọ́kọ̀ ní ṣẹ̀dá lórí obìnrin.
Babes, báwo ni iṣẹ́ wa? Ẹ ṣe ti bínú, but it's almost ready, please.
Ah, ní bínú, wà á ti sọ almost yẹn tó ẹ̀mẹ́ta.
Ó sú wa o. Aisha, ló sọ fún Tinubu àbí ta lọ?
Tinúkẹ́ ẹ.
Kí ni? O sọ fún mi.
Mi ì mọ̀ yìí tó ń sọ. Come in, come in, please, come in.
Come in. Tósìn!
Ọmọ pàmpẹ́.
Hi, darling.
Oscar, Tosin. Ní sùúrù, ṣó fẹ́ sọ pé ó rí miss call mi?
Nígbà wo?
Ah, no, of course.
Wo má bínú, mi ò rí. Má bínú. Àtinúkẹ́, mo rí Uncle Natural nsìn.
Really, níbo?
Yeah, ní inú taxi. Àwọn ọlọ́dẹ̀ wa taxi.
Àwọn náà ṣe kí ni?
Uncle Natural lè wà tẹ̀sí, kò ń ṣàwọn lórí láíláí. Kò ń ṣàwọn.
Tósìn, orí ò pé. Natural máa wá tẹ́tí.
Kò serious.
Kò possible, kò ń ṣòun lórí.
Anyway, ó possible kó má já wọn cause immediately tí mo ti rí wọn náà ni mo ti rò pé méjì méjì lọ́lọ́run máa ń dá yín.
You are right. Méjì méjì lọ́lọ́run máa ń dá yọ̀ lóòótọ́.
Ó ń ṣọmọ àlè, òun náà ló ń pè é. Mo ń bọ̀, excuse me.
Okay.
Hey baby. How are you? I'm fine. Yeah, I'm with my friend in Surulere. We're just having fun.
Ìyàwó rọra.
Ah, ó fẹ́ wá? Okay. My text address is in. All right, darling. I miss your mom. Love you too.
Ó ń ga fún ẹ.
What?
Àwa náà ṣáà ní pé èèyàn tó ń pè wá rọra. Rọra ìyàwó. Ok, wọ́n bọ̀ bí. Wọ́n fẹ́ wá gbé wa jáde ni. Bàbá o.
Ó yá.
Rọra.
Ṣé lè gbé wa jáde?
Hello? Baby, mo ti wá ń tà. Okay, okay.
How are you, darling?
Báwo ni ṣe?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, ẹ káàsán. Báwo ni gbogbo nǹkan?
Àdúpẹ́.
Ah, ah, ẹ dẹ̀ kú ìtọ́jú ìyàwó mi náà.
Oh, àwa nìyẹn, ẹ̀yin gan lẹ́kùn tọ́jú ẹ̀ jù.
I love this car.
Ẹ ṣé gan. Ah, ẹ ṣé gan ni.
Cute.
Thank you.
Yeah, this is my dream car. It looks cute.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Looks like your dream car.
Ẹ wo ilé ìtẹ́gbé wa yìí, ó nice, mo like ẹ. Ẹ máa gbé wa jáde. Of course. At least ẹ gbé wa jáde rí, ọ̀rẹ́ wa nìkan ló ń jẹ gbádùn. Àbí kí lẹ feel?
Of course, wọ́n máa gbé wa tẹ́.
Ibo ni màá ti rí owó tí màá fi ṣe fàájì fáwọn bébìsì yìí báyìí? Ṣé nínú owó kékeré tí mo fẹ́ kó fún Àtinúkẹ́ ni màá ti yọ nínú ẹ̀? Oh God! Mi ò bá ti máa bá níbí báyìí o.
Baby, àwọn ọ̀rẹ́ mi sọ wípé o máa gbé àwọn jáde.
Ah, ìyẹn ò ṣe problem.
Then kó tó dé, ó ló máa gbóhùn lọ jẹ pepper soup. Mo wá bí pé ṣé cow leg àbí cow tail.
Ah,
All of the above.
It's here, it's here gbogbo ẹ̀.
Àti kú ọbí.
nǹkan kékeré nìyẹn, má wọ ẹ̀rù sí problem.
You see, my baby said nǹkan kékeré nìyẹn, kò sí problem.
Ah,
No wàhálà.
àbúrò wa.
Natural Barrister natural. Ẹ tútù fún wọn jẹ, ẹ tútù dé bí ẹ ṣe ń dé. Ọjọ́ kan náà ní ìgbẹ̀yìn, ọjọ́ kan làṣírí àtú o.
Mọ́mì, mo ti ṣetán, èmi tí ń lọ sí school nìyẹn. Báwo lowó tí mo sọ fún yín?
Bóyá wàá ṣe máa lọ náà tí owó bá dẹ̀ dọ̀wọ́ mi torí kò sówó kankan, Màá send ẹ̀ sí ẹ.
Mo ṣáà sọ fún yín pé mo ní ìdòwò yìí ní school. Ah, báwo ni mo ṣe fẹ́ ṣe báyìí?
Mo ṣáà mọ̀ pé gbogbo owó tẹ̀gbọ́n ẹ béèrè lọ́wọ́ Natural kò tíì sí kankan tó fún wa ń bẹ̀.
Màámi. Ṣé bí mi àti yín ti sọ̀rọ̀ ẹ́? Mo ti bá yín sọ náà. Èwo ni natural ò tí fún wa lówó náà la ṣe rówó fún. Mo sọ fún yín, ẹ jẹ́ ká fún ní time. Ó máa fún wa ní gbogbo owó tàbí in fact ó máa fún wa times 10.
Mo náà mo ń ṣàlàyé.
Ah, láyé bọ̀dà Báyọ̀, ah, mi kì í broke. Kí tó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, aláàtí tún gbangbangba.
Lẹ́nu sọ̀njà. Náà ìmọ̀ adájọ́ ní èdè ní tó máa ń tètè àyẹ̀jì ní orí fóònù mi, ọ̀dẹ̀ ni ẹ ṣá. Báyọ̀ kọ́, Báyọ̀ ni. Jẹ́ kó rí ẹ pé o. Mọ́mí ẹ̀ wọ, ẹ kìlọ̀ fún ọmọ yín o. And next time you. Mọ́mí ẹ̀ wò, dàbọ̀.
Ní Báyọ̀ tí ìwọ náà sọ, ayé ìwọ náà gbọ́ nǹkan tó sọ, oníláyé Báyọ̀. Ayé Báyọ̀ ti lọ, natural la wà yìí.
Ẹ̀ẹ́n, natural, ẹ wò, tẹ̀mí ọ̀ natural yìí kò dára o. Kò dára rárá ni. Èmi tí ń lọ mọ́ mi, ṣé wà nírìn kankan fún mi ní báyìí?
Wà ní sùúrù ni mo sọ pé màá send ẹ̀ sí ẹ.
Ó dàbọ̀.
Baby Alpha.
Please, please don't even go there.
Kí ló ṣe ẹ́?
Kí ni ò ní ṣe mí? Natural, àtijọ́ gbogbo nǹkan tó promise mi, èwo ló ṣe fún mi ná? Ẹ kò nice now, ó kàn promise, ó kàn fail ni. Kí ló ṣe fún mi látijọ́? Kí ni nǹkan tó ṣe? Ìwọ náà sọ now.
Jọ, àwọn pípì fẹ́ sọ mí donírọ́ ni. Ní sùúrù fún mi. Mo bá wọn ta ilẹ̀, wọn ò fẹ́ sanwó fún mi. Ẹ jọ, torí Ọlọ́run.
Sùúrù, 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 sùúrù náà ló ń sọ látijọ́ ẹ̀. I am tired of this your sùúrù. Ah ah, nígbà tí mo dẹ̀ máa meet ẹ, mo sọ fún ẹ, mo lẹ́ni tó máa tọ́jú mi ni mò ń wá. Iṣẹ́ wo ni mò ń ṣe? Secretary ni mò ń ṣe. Èló náà ń fún mi? Ó dẹ̀ promise pé ó máa tọ́jú mi. Ìtọ́jú náà mi ò rí, ó ò ṣe nǹkan kan. Ó kàn máa sọ fẹ́ gbà, ó fẹ́ gbà ó. Kí ló ṣẹlẹ̀ náà?
Wo, sórí àwọn kan tún ti pè mí.
Wọ́n tún ti pè ẹ́.
Jọ, torí Ọlọ́run. Ìwọ sáà ní sùúrù o. Wọ́n ní kí wọ́n bá wọn ta ilẹ̀ ní Victoria Garden City.
Wọ́n kò tún wá talẹ̀ ní Victoria Garden City.
Wọ́n dẹ̀ máa sanwó tó pọ̀ gan-an.
Gidi.
Tí n bá ti gba owó náà, màá ṣẹ́tù ẹ̀ gan-an ni.
Irọ́ ẹ̀ náà ni, irọ́ ni. Àtijọ́ o máa ń talẹ̀ ní tó bá talẹ̀ VGC wá ta VGC wá lọ ṣe kíní kan. Wo, I'm tired. Mo ti gbọ́. Ṣé mo lè rówó láti gbé cab?
Ah.
Kò tún sí yẹn náà. Ìjọba mi ta.
No, mi tí wà po, mi tí wà po. Ah. Bùsọ́lá, báwo ni?
Mo wà okay.
Báwo ni ara Tinúkẹ́?
Àwọn kan sùn látàárọ̀ ni.
Ẹ́ẹ̀, wo, oúnjẹ náà mo bára wá ẹ̀ torí mo mọ̀ pé ibi á ti máa pa.
Ẹ ṣé, ebi ò pa wọ́n. Ṣé fẹ́ gbọ́? Dókítà ní ká lọ mú ₦30,000 wá torí wọ́n fẹ́ fún wọn lẹ́jẹ̀.
₦30,000.
Ẹ.
Nísìnyí, gbogbo ẹ̀ máa tó ní ọdún sí 30,000. Hello, ẹ dẹ̀ jẹ mí ní ₦15 million látọjọ́ ẹ san. Kí ló dé? Ẹ mo nídìí owó yìí náà. Ọ̀túnla again. Ọ̀túnla yín ò tán. Tí mi bá ti rówó lọ́túnla, ok. Mo ti gbọ́, ok. Ok. Àwọn olórí burúkú. Ọ̀túnla ọ̀túnla wọn ò tán láyé, ọ̀túnla ṣáá ni. Ah ah. Hello. Hello. Ẹ dẹ̀ lẹ́ máa transfer owó sí mi lánàá. Mi ì rí nǹkan kan. Kí ló dé? Ara ìyàwó mi ò yá lọ hospital. Mo nídìí owó gidi ń sìn náà. Ẹ́ òun ní sí àfẹ́ sanwó mi ìrówó san. Ọlá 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 àbí ok. But tí mi bá ti rí lọ́la, police station la máa sùn mọ́jú. Ibẹ̀ la ti máa settle ọ̀rọ̀ yẹn, ṣe ti gbọ́. Ah ah. Ok. Ẹ káàbọ̀.
Mọ́mì,
Báwo ni? Báwo lára ẹ̀gbọ́n ẹ?
Wọ́n sùn látàárọ̀ ni mà. Alpha, alpha.
Ah, báwo ti ṣe yàrá?
Wá lọ kó ilé yìí fún dókítà. Kò sọ fún un pé iye tí mo ṣì rí nìyẹn, 15,000. A máa balance wọn.
Ok, mọ́mí, ẹ jẹ́ kí mi sáré lọ sùn lé.
Sáré lọ, sáré.
Ok, mọ́mì, 15,000 ní balance.
Wo, jọ, nítorí Ọlọ́run, jọ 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 jọ, mo fọ náà bàtẹ́ jọ.
Ẹ lè believe pé àwọn èèyàn jẹ mí lówó, wọn ò dẹ̀ san látọjọ́ yìí. Can you imagine? Ẹ mọ́mì.
Pẹ̀lú nǹkan tó ṣe é, tó bá jẹ́ pé kò tó wá hypertensive ni, kò bá dà.
High blood pressure. Níbo ni Tinúkẹ́ ti rí high blood pressure?
Anyway, a máa fún ní oògùn tó máa fi suppress ẹ̀ pẹ̀lú ìtọ́jú tó péye. Àmọ́ pẹ̀lú treatment tí Bítálá máa fún, ẹ máa need láti deposit ₦200,000.
Ẹ́ Doctor, ₦200,000.
Bẹ́ẹ̀ni. Ní kíákíá dẹ̀ ni.
Uncle Báyọ̀, bó ṣe jẹ́ nìyẹn o.
Ah, ah. But Bísọ́lá, ó ṣe dáadáa o. Ọlọ́run ó ṣe dáadáa rárá. Tó dé bí mo ṣe nífẹ̀ẹ́ Tinúkẹ́ tó, ó wá sick, ó wá tètè wá sọ fún mi, wọ́n ṣe wá ń pọ̀ sí. Ah, but dúró, kí ni nǹkan tó ṣe gangan, kí ló ṣe?
Uncle Báyọ̀, èmi kò mọ̀ pé nǹkan tó máa le tó yẹn ni. Ṣé nígbà tá a kọ́kọ́ gbé wọn dé hospital, wọ́n ní ẹ̀jẹ̀ ló short lára wọn. Kí ni dókítà fún wọn lẹ́jẹ̀ sí? Ló bá trigger nǹkan mi jáde nínú. Ló bá ní high blood pressure náà tún ní.
High blood pressure,
Bẹ́ẹ̀ni,
ẹ̀jẹ̀ ríru. Ah, but ìdùnnú, kí ni Tinúkẹ́ ń rò? Ó sì kéré náà.
ẹ wò, ó ya èmi náà lẹ́nu. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ gan-an ni pé dókítà ní ká lọ wá ₦200,000 wá. Gbogbo ibi tá ti lè rówó báyìí láti dé. Kò síbi tí mummy ò tí ì wówó dé, tèmi náà ò tí ì wówó dé. Everybody kàn fún wa ní excuse ni. Mo bá rò pé ta ni mo tún lè wá bá. Mo bá ní pé kí n kúkú wá bá yín. Torí mo mọ bẹ́ ṣe nífẹ̀ẹ́ sister mi tó. Mo dẹ̀ mọ̀ pé ẹ lè stand kí nǹkan kan ṣe wọ́n rárá.
Mo Bùsọ́lá sórí kékeré tó owó yẹn, ṣebí 200,000 àbí? Ẹ máa rí kó tó lọ sí máa kọ check ₦400,000 fún ẹ. Tẹ bá san ₦200,000 yẹn, ẹ ṣì máa láwọn kan tẹ fẹ́ rà. Ṣó ti gbọ́? Ìbá dẹ̀ ti kọ́ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa lọ sí báǹkì, máa pe báǹkì manager mi kan san owó yẹn fún ẹ sínsìn. Ṣó ti gbọ́?
Uncle Báyọ̀, ẹ ṣé gan ni. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ibi tẹ́ tí ń mówó náà kò ní tán bẹ́ẹ̀.
Àmín,
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
àmín, ìjọ jíjọ. Àmọ́ Bùsọ́lá ṣòro tó bá ti débẹ̀, bá mi sọ fún ní mo ṣe nífẹ̀ẹ́ o. Ṣó ti gbọ́? Ọlọ́run á dẹ̀ fún lálàáfíà.
Àmín, àmín.
Ti gbọ́? Ṣe máa jẹ́ ìsàbí ẹ̀kọ́ ṣẹ́kẹ́ wọn.
Báyọ̀, ẹ ṣé.
Bùsọ́lá,
Màá.
àtànú ni mo ti ń béèrè pé níbo ló ti rówó tó fi san hospital bill. Ó dá mi lóhùn.
Ah, mummy, ṣé mo ti ní màá ṣàlàyé fún yín later?
Bùsọ́lá, Bùsọ́lá, níbo ló ti ń rówó? Ẹ́ níbo ló ti ń rówó? Ṣé ìṣèpò tí ń ṣèrànà school?
Sister mi, èmi, ìranù, Ọlọ́run ò ní jẹ́. Ah, ṣé wàá trust me mọ́ ni?
I don't trust you because mi ò mọ bí tó ti ń rówó.
Ẹ káàsán.
Tinúkẹ́, báwo lára ẹ̀? Wọ́n gbẹ́ kó sí kí wọ́n ní kí wọ́n wọ̀ ẹ́.
Oh, thank you.
Rárá mà. Anyway, èmi ò ní pẹ́ máa lọ torí mo ṣe níbi tó fẹ́ lọ.
Ọkọ èmi á bá wọn tọ́jú ilé. Ẹ ṣé gan ni sà.
Ó dà wọ́n.
Ó dàbọ̀, ẹ kú ànáwọ́ sí. Ẹ ṣé gan.
Bùsọ́lá, kí ló máa ń ṣèwọ̀n wọ̀nyí? I don't understand. Wọ́n náwó séèyàn kò gbà, ó lè gbà lọ́wọ́ ẹ̀.
Ah ah, màámi, kí ló ń ṣe mí bíi ti báwo? Ṣé kí n má gba owó ni? Ṣé fẹ́ gbọ́? Ṣé rí Uncle Báyọ̀ tó lọ yẹn? Àwọn náà fún mi ní gbogbo owó tí mo fi san hospital bill àǹtí mi. Bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ pé tí bá sọ fẹ́yìn àti sister mi, ẹ ní jẹ́ kí n lọ bá wọn, torí ẹ ni mo ṣe gbẹ̀yìn lọ.
Bùsọ́lá, mi ò bẹ̀ ń ṣe o. Bùsọ́lá, mi ò rán iṣẹ́ o. Nǹkan tó bá rányàn ló ń ṣe. Ṣé mo bẹ̀ ń ṣe ni? Kí ni gbogbo eré? What is this now?
Sister mi, ẹ dúró náà. Ṣẹ́yìn níbi tẹ́ ti lè rí adúrú owó yìí ni? Ẹ má joyè táníkà lágídí.
Wọ́n ṣe ẹni. Ta ni tálíkà tó láyé? Ta ni tálíkà tó?
Mo parẹ́ máa wo ọmọ kó ṣẹ̀ṣẹ̀ ń gbádùn ni.
Àwọn ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Ó ti tó ní sùúrù. Mo pẹ́ ara ẹ ṣẹ̀ṣẹ̀ yá ni.
Ẹ̀gbọ́n kan tó ń sọ ní ẹ bá ọmọ ìwé o.
Ẹ káàsán.
Hi, baby.
Bùsọ́lá, báwo ni?
Báwo la rẹ̀?
I'm fine.
Ẹ mo ní kí n sáré báyìí gbé nǹkan wá ni. Bí mo ṣe ń bọ̀ sí wọ́n ti ń pè mí. Tó mo fẹ́ sáré débẹ̀, wọ́n ní kí wọ́n á gba nǹkan.
Kí ló fẹ́ gbà?
Owó náà ni.
Owó tún ni.
Owó ni. Mo ń bọ̀ fún nǹkan yìí lára.
Sista mi, ṣé ìdí eléyìí la máa jókòó tì? Bí oúnjẹ wá lè ní, wọ́n yá mi lówó kinní kan, owó kan bì kan. Ẹ yá ru ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí dáadáa.
Ọkùnrin máa ṣọ́ra.
Òun náà ni, òun náà lè máa kó gbogbo owó fún.
Ẹ wọ, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ lọ́dọ̀ kókó.
Natural, ó ṣe máa pa dúró rọ́ ńlá yẹn fún mi.
Àtinúkẹ́, jọ̀ọ́, torí Ọlọ́run dáríjì mi. Ẹ́ mo wo pé o ò ní fẹ́ mi tó bá mọ̀ pé taxi driver ni mí. Ìwọ náà wo ìgbà tá máa pàdé. Inú mọ́tò ńlá ni mo wà. Jọ̀ọ́, torí Ọlọ́run. Mo nífẹ̀ẹ́ Àtinúkẹ́.
Kíni ìwọ yìí nífẹ̀ẹ́ mi? Ó ò nífẹ̀ẹ́ mi o, torí tó bá nífẹ̀ẹ́ mi, o ò ní padúrú rọ́ tó tó yẹn fún mi. And moreover, you should know I deserve something better than this. Than this.
Àtinúkẹ́ jọ̀ọ́, dáríjì mi, mo nífẹ̀ẹ́ gan, má fi mí sílẹ̀ jọ̀ọ́.
Ṣòro ọ̀rọ̀ ìfẹ́ tó ń sọ yìí náà ni mi ò like. Stop telling me pé o nífẹ̀ẹ́ mi. Irúfẹ́ òṣì wo nìyẹn? Wo, mo fẹ́ kó gbọ́ mi, kó gbọ́ mi dáadáa. Mi ò love ẹ rárá bó ti lè wù kó mọ́. Ṣe fẹ́ gbọ́? Ṣe ní gbogbo tẹ́ǹtẹ́ mi sọ pé mi love ẹ yẹn, èmi rò bóyá olówó lọ́wọ́ ni, kó dẹ̀ máa lè help situation mi. Iye owó ò ní, iye fine ò fine, ọ̀rọ̀ ìdálẹ́ni ẹ ògbé yìí ìbòyà not presentable. Jẹ́ kí wá mo fẹ́ fi fẹ́. Tiwọ́ náà fúnra rẹ̀ sọ kí mo fẹ́ fi fẹ́. Now take a very good look at me. Take a look at me. Ṣo feel pé irú mi mo máa fẹ́ wọ̀ yìí? Ọlọ́run ò ní jẹ́.
Àtinúkẹ́ jọ̀ọ́, ìwọ náà wọ ọlá gbogbo nǹkan tó kà sílẹ̀ kó tẹ̀ fi ṣe tèmi jọ̀ọ́ Àtinúkẹ́.
Ọlá kọ ìjàdù adé ni. I cannot date you. I have told you. Read my lips. Mi ò lè fẹ́ irú ẹ̀. Ṣó ti gbọ́?
Má jẹ́ kí n kú Àtinúkẹ́ jọ̀ọ́.
Ọ̀nàṣẹ́ kòtígbà tó ní kú. Wàhálà kòtígbà tó ní kú náà ló máa padà kú. Torí tèmi bá fẹ́, èmi máa kú, èmi ò dẹ̀ ready àti kú. Mi ò lè fẹ́ sọ máa padà kú náà ni. Mo wá fẹ́ kó wo àdúgbò yìí dáadáa. Tí mo bá rí ẹ ní anywhere, máa domi gbóná sí ẹ lára ni. Olórí burúkú.
Àtinúkẹ́ má fi mí jọ̀ọ́.
Àbẹ́lẹ̀ ṣí èrè ni alákòóbá.
Àtinúkẹ́ jọ̀ọ́ má lọ.
Kó bá tún pa orúkọ mi, ògùn ló máa pẹ́. Olórí ibú, olòṣì. Máa domi gbóná jọ síbẹ̀, mò ń bọ̀.
Sister mi, nígbà tọ́rọ̀ dẹ̀ ti wá rí báyìí, kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ nǹkan natural?
Natural. Natural bíi ti báwo? Natural má ti di ohun gbàgbé nínú ayé mi. Bùsọ́lá, tí n bá sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ natural padà, ṣé wọ̀gùn ò ní bá mi wí? Natural. Mo fi Ọlọ́run ṣẹ̀rí mi mọ nǹkan tí mo wá dọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn. I don't know. Àfi bí èdì. Owó tí mo rò pé ó ní gan kò lówó ọ̀hún. Ṣé mo rówó ọ̀hún gbà ni? I don't understand. Bọ̀bọ̀ yẹn wà dis, as in, ó wà irritating.
Àtinúkẹ́, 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 sùúrù la máa fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọgbọ́n dẹ̀ la máa fi tó.
Màámi, sùúrù báwo? Mo sọ fún yín pé mi ò lè fẹ́ yàn mọ́ ẹ̀ ń sọ pé kí n máa ní sùúrù. Màámi, ẹ wò ó, kó lọ wáyàwó títí ẹ̀ síwájú. I am not interested in natural anymore. Ah, natural kọ́, supernatural ni.
Àmọ́ o, ọkùnrin yìí ti bẹ́ẹ̀ o. Ó lè sọ ìdí pàtàkì tóun fi ṣe gbogbo nǹkan tóun ṣe ni.
Mummy, ẹ drop issue yìí now. Wọ́n náà ò lè fẹ́yàn ẹni yẹn pẹpẹsẹ kan, ó ṣe gbá kan, ó ṣàwo kan. Ẹ gbàgbé ẹ̀.
Àbí o.
Kò burú o, mo gbọ́ tiyín o.
Sister mi, ó ga ọ. Ẹ jọ̀ọ́ náà, kí ló dé tí bọ̀bọ́ yẹn parọ́ fún yín náà? Àṣé kò lówó ń parọ́ fún wa kò ní ṣé wàá yẹ kó máa parọ́.
Kò ní ni.
Ah! Orí fine girl tó set.
Mi ò
I said die.
Ilẹ̀ ti ṣú náà. Ẹ ṣe jẹ́ wíyẹ ṣe wá láàárọ̀ ọ̀la, ilẹ̀ ti ṣú.
Jọ̀ọ́ má bínú, mo mọ̀ pé ọ̀rọ̀ tó bá gba lẹ́wọ̀n kì í fi ọ̀sán sọ. Jọ̀ọ́ torí ọ̀rọ̀ tá a sọkù náà ni.
Ẹ lórí ọ̀rọ̀ tá a sọkùn yẹn, ẹ mọ̀ pé ẹ̀yin ni mo blame. Tójú ń bẹ̀ ẹ̀yin ni mo blame. Ilẹ̀ ń parọ́ funfun.
Bẹ́ẹ̀ni, torí ìfẹ́ tí mo ní sí ni. Mo mọ̀ pé tí n bá jẹ́wọ́ fún pé taxi driver ni mí, ó máa fi mí sílẹ̀ náà ni.
Ebi nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló pàpà ṣẹlẹ̀ yìí. Òun ló ṣẹlẹ̀ yìí náà.
Jọ̀ọ́ sọ fún pé màá tẹpá mọ́ṣẹ́, mo dẹ̀ sì máa ní owó tí màá fi tọ́jú ẹ̀ torí mo nífẹ̀ẹ́ gan-an, mo máa lówó.
Mi á jíṣẹ́ yín o, àmọ́ Ọlọ́run àjò ó gbọ́. Torí mi ò mọ nǹkan tẹ́ ń parọ́ fóbìnrin fún. Tẹ́ bá ti pàdé obìnrin, anybody, ẹ jẹ́ kó mọ true person you are. You show your true person, ní láti máa parọ́ fóbìnrin náà.
Ó dáa, mo ti gbọ́. Jọ̀ọ́ bá mi kó owó yìí fún. Owó tí mo pa lónìí ni, sọ fún kó sì máa má lè jẹ náà. Ìgbà tí màá tún fi rí owó mi. Jọ̀ọ́ bá mi bẹ́ sọ, bá mi bẹ́ dáadáa o. Jọ̀ọ́.
Á kó fún ọ. Iṣẹ́ ń dàrọ̀.
Ìlà ọ̀sìn jọ.
Ń dàrọ̀.
Àbí?
Ṣé ìwọ nìkan ló ń dá gbogbo yìí?
Yeah, èmi nìkan ni mo wà nílò yìí.
Oh,
Ọlọ́run pẹ̀lú mi.
I'm so happy for you.
Thank you.
Ah, ìwọ nìkan.
Èmi nìkan yìí.
This place is so beautiful.
Really?
Very nice.
Jẹ́ ká lọ sókè kó àwọn rooms tó kù yẹn.
Upstairs.
Yeah.
Okay.
Yeah.
Adéwálé.
Yep.
Ó ti di big boy ṣá.
Big boy. Ṣé big boy ló ṣe máa pè mí nàbí big man?
Sorry, my bad.
Aha.
Okay. Ó ti di big man.
Yes.
But seriously, only taste ṣá. This place is just simple, cute, and classic.
Àtinúkẹ́. Àtinúkẹ́.
What?
No. Mo ṣàkùn rántí àwọn táǹgbà yẹn lọ́hùn. Ṣé nísìnyí ṣé mo ti smart lójú ẹ̀ dáadáa ń sìn ṣá?
Oh, Adéwálé.
Yep.
So, o ti gbàgbé ọ̀rọ̀ àtijọ́ yìí.
Ṣé mo fẹ́ rántí pa ni? Mo rántí dáadáa dáadáa. Ẹ́.
Oh, OMG. Okay. Má bínú gbà yẹn. O mọ̀ pé gbà yẹn ìgbà ìmọ̀ ni. But now you're so smart and good looking.
O ṣe. Anyway, jẹ́ ká gbìyànjú síbi kan. Ọkọ ńkọ́ àti àwọn ọmọ ẹ̀?
I'm not married. I'm single and searching.
You don't mean it.
Yeah, mi ò tí lọ́kọ.
Pé o ṣe single báyìí?
I'm searching.
Well, a jẹ́ pé two gé four nìyẹn.
Wow.
Because èmi fúnra mi gan tí mo wà níbí báyìí, mo ò tí ì níyàwó.
Really?
Ọlọ́run.
Thank God. My first love is back.
That's good.
What?
Kí ló ń tiẹ̀ lójú náà?
Àtinúkẹ́, kí ni nǹkan tí wàá àtọkọ ẹ ṣe sọ̀rọ̀ ọlọ́mọdé?
Mami, ẹ wo, èmi àti ọkọ mi à ń gbìyànjú gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Ẹ̀yin má worry. Lágbára lọ́wọ́ Ọlọ́run bí time Ọlọ́run á dá wa lọ.
Èmi náà á dẹ́ gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà wàá fi inú ẹ̀ ṣoyún, wàá dẹ̀ fẹ̀yìn ẹ̀ gbọ́mọ kan.
Yeah, well, I'm set. Mommy. Dára mo yes ma.
Ṣàlàáfíà ni gẹ̀lẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́nà. Mo fẹ́ sáré débi kan mà. Ṣebí ẹ padà lé ní?
No.
Rárá, ó dọ̀la.
Ẹ́ ta ló bá yín sọ̀la? Ẹ tí mo bí yọ̀tún la ni o. Adalẹ̀.
Ṣé wà ní? Ṣé nǹkan tó dálẹ̀ fún mi?
No.
All right, okay.
Bọ̀ màmí, ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀ nígbà tẹ́ ń bọ̀ níbí, kí lè tẹ́ bá mi gbé àgbò dání?
Má worry, tó bá di next time, màá bẹ̀ gbé àgbọn wá. Má worry, lágbára Ọlọ́run.
Èmi náà máa mí sí Nàìjíríà. Ṣùgbọ́n kó tó ṣẹ́jú pẹ́ báyìí sí mo ti dé.
Bí ẹ bá sọ bẹ́ẹ̀.
Yóò kí ló mí ìgbà tí n bá sọ rẹ̀? Wọ́n ní mi ò ní pẹ́.
Mami, seriously, traveling yìí ti ń pọ̀ jù. And it's beginning to affect me.
My dear, ṣo fẹ́ gbọ́? Àwọn àgbàlagbà ní pé ká fi irun dúdú tó wé, wọ́n ní ká fi ṣẹ́ náà wí o. Ká lè bá a nísìnyí lọ́jọ́ alẹ́ wa. Ṣé táyà tí máa lò pẹ̀lú ẹ̀? Ìyẹn a máa lò for life ni. Bọ̀jẹ́ ká sáré ká wá kíní tá à ń wí yìí.
Tí ló lè bá pé mẹ́rin márùn-ún mẹ́fà, wọ́n ló máa ń jẹ́ ìjùmọ̀ rẹ̀ ó gbà.
I know. Òdodo ọ̀rọ̀ ni, but still, you need to create more time.
I will try. Okay.
Àtinúkẹ́ bọ̀ tó ga fún ẹ. Ah ah, kò tiẹ̀ má lè béèrè èèyàn. So tí mi ò bá wá béèrè ẹ̀ ń sìn yìí, o ò ní béèrè èèyàn kankan nu wa.
Bọ̀wọ́ náà mọ̀ pé mo máa ń busy. Ó yá, má bínú, I'm sorry. Tósìn àti Bímpé ńkọ́?
Yeah, àlàáfíà everybody wà. Mo tẹ́ rò pé ó yẹ ká hook base lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bóyá ọdún ẹnìkan fúnra pàdé sí gan. Àìbáwo ni?
Anytime mo wà ń lé fún yín gírí gbà, anytime, any day. Má wọlé, tá a bá máa wúkọ̀. Who that? Bíbí kò lè gba gbogbo wa. Who that?
We are from Odunfa Police Station. Madam, ṣọ́kọ yín rèé? Ṣé ìyàwó yín rèé? Ìyàwó mi nìyẹn.
Ìgárá ọlọ́ṣà lọkọ yín. Ó lè pọ́nbélé ni.
Madam, we are here to search your house.
Search?
Guys, up.
Madam, bedroom yìí láti rí.
Tinúkẹ́, òótọ́ ni. No, no, no. Wo bí, wo bí, wo bí eléyìí tó ṣe yí òṣàrẹ rẹ. Ṣé gbọ́n tó ṣẹlẹ̀ kì í ṣe ọ̀dọ̀ tí mi sí ni? Èmi, you are the one. Wojú mi dáadáa, má tún tún nǹkan tó sọ yẹn sọ. Ìwọ wà lẹ́nu tó tì mí sí náà, ó gbọ́ gángan.
Wálé, kò sí nǹkan tí mo ní kò ṣe kò ṣe right rí.
Àtinúkẹ́, kí ni mo tún ṣe báyìí?
Wálé, kí ló ṣe? Mo ní kó bá mi send owó sí yẹn, kó bá mi gba JAMB form. Ẹni wọ́n sọ fún mi nísìnyí pé o bá òun o send ẹ̀, òun ṣe rìndìnrìndì lórí ẹ̀. Ó wá sọ fún mi nísìnyí pé ó ti close, kò sí kò táwọn lè ṣe sí mọ́.
Àtinúkẹ́, má bínú sí mi. Mi ò lówó náà léèní ni. Tó bá di ọ̀la, máa fún ẹ lówó yìí, wàá dẹ̀ lọ gba JAMB form ẹ̀.
Tó bá di ọ̀la, abẹ́ ìgbọ́n nǹkan tí mo sọ, ṣégùn ni mo sọ kalẹ̀ ni. Ah ah, mo ní pé èèyàn sọ fún mi ní pé nǹkan ti close, fún mi pé tó bá di ọ̀la, ara nǹkan tí mo sọ náà ni, ó sì gọ̀ jù. Wálé, ó ti gọ̀ jù, ó rìn dín gan, ó ti slow jù. Ah ah, mo dẹ̀ lérò pé mo lè cope mọ̀ pẹ̀lú gbogbo àwọn wàyí tó bá ti mọ̀ pé òun lè change.
Tinúkẹ́, má bínú sí mi. Ṣé o mọ̀ pé mo love ẹ gan? And this is not the right time for you to leave me.
Wo, tó bá fẹ́ kí n fi ẹ́ sílẹ̀, gbogbo nǹkan tí bá ti béèrè lọ́wọ́ ẹ̀ bá gbọ́dọ̀ máa ṣe fún mi in time ni. Tí mo bá béèrè owó lọ́wọ́ ẹ̀ lẹ́nìí, kò ti fún mi lẹ́nìí, in short, kò ti fún mi within an hour. Kò yẹ pé tí bá béèrè owó lọ́wọ́ wàá máa dá ọ̀túnla mẹ́wàá fún mi. Àwọn ọmọbìnrin ni mí náà, máa raṣọ, máa ṣe irun. A ò mọ slang tó ń lọ gbòòrò ni. Owó ni kókó, guy, owó ni kókó. Ó dé gbọ́dọ̀ máa ṣe bí ọmọkùnrin. Ọmọkùnrin láti sharpen up ni. Wọ́n ni mo títí ẹni mo rí wọn máa rìn dìn, wọ́n máa fà bí ìgbín. Ah!
Okay, mo ti gbọ́. Mo máa change.
Better. Mo ti gbọ́.
Ẹ̀yin guys, kí ló wá fọ́ nísìn?
Nísòro, kò tó bá ṣe rẹ́rìn, kò tó bá ṣe rẹ́rìn àbí? Òṣì, ṣé òótọ́ ọ̀rọ̀ kọ́ lọmọ yẹn báyìí sọ ni?
Bẹ́ẹ̀ni, Wálé, òótọ́ ọ̀rọ̀ ni Tinúkẹ́ ń bá ẹ sọ.
Dúró náà, ṣé o mọ̀ pé ẹni tó bá ní girlfriend, ó gbọ́dọ̀ ní iṣẹ́ gidigidi lọ́wọ́, ó dẹ̀ gbọ́dọ̀ ní owó ní àpò, iná ń pè ní ọmọkùnrin o.
Àti pé àwọn obìnrin tó ń wo yẹn, wọ́n nífẹ̀ẹ́ owó gan-an.
Sórí, Wálé, téèyàn bá lówó lọ́wọ́, bí àrìndìn lèèyàn máa ń rí lójú obìnrin. Kò dẹ̀ sí nǹkan tó máa bá wọn sọ tó máa jọ wọ́n lójú.
Òkè ẹdún náà, ẹ̀yin ọ̀rẹ́ tí òye ẹ jẹ́ kí n láyé. Ṣé o mọ̀ pé tí obìnrin tó bá béèrè just ₦20 lọ́wọ́ èèyàn, táyà láti fún ní ₦50, nǹkan pè ní ọmọkùnrin nìyẹn o. Inú obìnrin máa respect èèyàn.
But ẹ̀yin guys, kí lẹ̀ ń sọ báyìí? Ẹ ṣáà mọ̀ pé mi ò lówó lọ́wọ́. Ẹ àti wípé ibo mo ti fẹ́ máa rí owó yẹn gan-an? Ẹ mọ̀ pé mo manage ni.
Sórí ọ̀rẹ́ mi, kò sí problem. Lélẹ̀ olówó tó fẹ́ nu bá yẹn, fọkàn balẹ̀. Ṣọ́ra wa guys tó wù, confirm guys ni wa. Ṣó ti yẹ? À á sọ fún ẹ bó ṣe máa máa dáko ẹ, á já ẹ sí bó máa ṣe máa wà lápò ẹ. Steady steady.
Yes, Wálé, wo ibi tó le là ń bọ̀. Guy, wake up.
Tó bá sọ jí ara ẹ, wàá mọ̀ bó ṣe.
Wake up. So, nǹkan sí kọ́ọ̀pù ó mu nǹkan.
Ó lè mú nǹkan tiẹ̀. Ṣé torí pé mi ò lówó lọ́wọ́ ni?
Ibi tó le la ti ń bọ́ ọmọkùnrin.
Wọ Aisha jọ má bínú jáde pé mi ò kẹ́gbẹ́ tí mo rí ẹ̀kan.
Guys, let's move.
Tinúkẹ́, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, Tinúkẹ́, ní sùúrù. Tinúkẹ́, mo ti má ṣe rẹ̀ léṣe, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣe sùúrù, ṣe sùúrù sẹ́ẹ̀. Àtinúkẹ́, jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀, má fẹ́ kó ṣe ra ẹ léṣe, ẹkún yìí ti pọ̀ jù.
Ó ní kí n má sunkún. Ó ní kí n má sunkún. Ìwọ náà wò. Ṣé tí Wálé tán fi sí life imprisonment ni? Àbí ètò sọ wípé after 5 years la tó lè wá yọjú wò? Wá ní kí n má sunkún.
Wo, gbogbo nǹkan tó sọ ló yé mi, kò sí nǹkan tí ò yé mi nínú gbogbo ẹ̀. Nǹkan tí mo kò fẹ́ ni pé kó bá mi reduce ẹkún tó ń sun, ó ti pọ̀ jù. Sórí ẹni tó bá ní pé nǹkan tó ṣe ẹ́ yìí kò dùn ẹ́, sọ pé kóun náà gbàdúrà kí irú ẹ̀ ṣe òun. Wo, Ọlọ́run ni mo fi bẹ̀, jẹ́ kí èmi àti ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ni nǹkan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ nǹkan Wálé bọ̀?
Ìwọ náà mọ̀ wípé ọmọ kékeré ara mi. Mi ò dẹ̀ rò pé mo lè dúró de Wálé. I have to move on with my life. Àmọ́ mo rò bóyá kí n padà lọ sí ọ̀dọ̀ Báyọ̀.
Torí pé wọ́n máa ń sọ pé òun love mi. Ó yẹ kó lè gbà mí padà.
Ṣé ọkọ Báyọ̀ ṣé kò tí ní máa rìn ni?
Tí Báyọ̀ bá ti máa rí mi ti máa gbọ́ ni.
Yeah. Well, I hope so. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, jù ìfọlọ́run má sọ fún mi.
It's easier said than done, but me.
Tó dára lọ́wọ́ ṣe. Ti bọ́ ọ̀rẹ́ mi.
Tinúkẹ́, báwo ni ṣọ́ wa? Ọ̀gá ojú lórí ẹgbó. Ṣé wàá òkè ṣá?
Báyọ̀ mi ò really wà okay.
Kí ló ṣe ẹ́?
Báyọ̀, I came to beg you. Mo fẹ́ kó dáríjì mi gbogbo nǹkan tí mo ti ṣe, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣe ń gbà yẹn. Ọmọdé ló ń ṣe mí, please forgive me, please.
Tinúkẹ́, ó dàbí pé ọmọdé yìí ń ṣe ẹ́ lóòótọ́. Ọ̀rọ̀ tá a ti parí tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ yìí ti pẹ́, mo ti dáríjì ẹ́, ò ṣe mí. Tí wọ́n mọ̀ sọ yìí, Ọlọ́run gan à ń ṣe à ń bẹ òun gbọ́. Tinúkẹ́, mo fi Ọlọ́run bá búra, mo ti dáríjì ẹ́, ṣé o ti gbọ́? Anyway, kí ni kí wọ́n fà yẹn, kí ló máa mú?
No, not now. Mo ṣì máa mú later, but not now.
Ah, okay.
Mo dẹ̀ ṣì fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ o.
Owó àbí?
No. Báyọ̀, mo ń rò bóyá kí èmi àti ẹ kí a bẹ̀rẹ̀ padà níbi tí a gbé tì sí tẹ́lẹ̀. Like, mo fẹ́ kí èmi àti ẹ ká máa fẹ́ra wa padà. Ṣó dẹ̀ rí mo ti change o, mi ò like ìbò mọ́. Mo pa love ara wa gan sọ.
Yes dear, máa bọ̀ mú wa bí.
Oh, Tinúkẹ́. Báwo ni? Ṣé wàá òkè? Ọjọ́ mẹ́ta.
Tósìn, kí ló ń ṣe ń bí?
Funny question. Èmi ló yẹ kí n máa bí ẹ pé kí ló ń ṣe ń lè wá.
Ilé yín? Báyọ̀, I don't understand. I need you to explain to me. Kò yé mi.
Àtinúkẹ́, ìyàwó mi ni Tósìn. Yeah, I'm happily married.
Tósìn, that means ó kì í ṣe ọ̀rẹ́ gidi. Tó dẹ̀ mọ̀ pé èmi àti Báyọ̀ là ń fẹ́ra.
Jọ̀ọ́, ṣé èmi ni mi ò kí ń ṣe ọ̀rẹ́ gidi ni àbí ìwọ ló mọ nǹkan tó fẹ́? Ìwọ ni olójú kòkòrò, olè tó yọ ṣòkì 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 kiri. Àbí o ti gbàgbé nǹkan tó sọ fún mi níjọ́ kìíní àná tí mo dé látọ̀dọ̀ Báyọ̀ tí mo lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ìyàwó Tósìn, ṣé wàá òkè ṣá?
Adúpẹ́.
Báwo ni?
Adúpẹ́. Ẹ̀ ń bọ̀ mò ń bá yín jà o.
Ah, Tósìn, kí ni mo ṣe fún ẹ?
Báwo lẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ mi? Ẹ kàn jájú sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò dáa náà. Èèyàn máa ń jà, èèyàn máa dẹ̀ tún parí ẹ̀ ní.
Jájú sílẹ̀ ṣá. Tósìn, èmi ò já Tinúkẹ́ sílẹ̀ o. Tinúkẹ́ gangan ló já mi jù sílẹ̀. Yes, òótọ́ ni, mo sì nífẹ̀ẹ́ Tinúkẹ́, Ọlọ́run. Bó ṣe wà yẹn, tó bá sì lè gbà mí padà, mo sì máa fẹ́, torí mi lẹ́lómi tí mo ń fẹ́. Òun ló ń gbé kọ́ọ̀sì mi máa ń pè náà, kò ń gbágo mi.
Ok, tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ tèmi bá ti délé ńsìn máa bá sọ̀rọ̀. Nǹkan tó bá dẹ̀ sọ máa get back sí yín.
Are you sure?
Yes.
Bá mi bẹ̀ ẹ̀ṣọ́ tí gbọ́, tó bá sì fẹ́ fẹ́ mi, èmi náà máa fẹ́.
But gbogbo wa náà la mọ̀ pé ẹlẹ́ẹ̀kẹ́ ìbò ni Tinúkẹ́. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀ bá má máa nù nù.
Tósìn, ṣe fẹ́ gbọ́, ṣòrí èmi gan ti ń regret pé wáyé tí màá máa nu obìnrin. Mo dẹ̀ ti búra wájú Ọlọ́run pé mi ò ní fọ́ mi kan mọ́. Kò bá bu mi látàárọ̀ dalẹ́, kò bá bu mi láti ní dọ́là mọ́. Kọ́lọ́ sábà méjì padà, mo ti gbà pé àgbélébùú tèmi nìyẹn, mi nínà mọ́.
Rọ̀ ṣé ẹ promise mi pé nínú
Àní mò ń búra, mo ti búra fọ́lọ́run gan. Tí gbọ́jọ bá mi bẹ̀ ṣe ti gbọ́ ní mo ṣe nífẹ̀ẹ́ o.
àwọn ọmọkùnrin.
Tí wọ́n ṣàwọn òkè ṣá.
Yes, I'm fine.
Gbà tó bá ti lọ fi lé ìwọ mọ́tò.
Ah, ẹ ṣé gan.
O ti gbọ́.
Thank you.
Fílà tó bá fẹ́ jẹun mo lè ní èmi kún dá sẹ́ńjẹ́ ẹ̀sìn máa sẹ́ńjẹ́ fún ẹ.
Ah, ẹ wá wọ̀rí.
Títí wọn.
Àǹtí Núkẹ́, ọ̀dọ̀ Uncle Báyọ̀ ni mo ti ń bọ̀. A ṣáà lè máa wẹ̀yìn méjèèjì kẹ́ máa jà báyìí ká má bá yín dá sí i. So mo lọ sọ́dọ̀ wọn, mo lọ bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́, kán má bínú, kán bá wa dáríjì ẹ̀.
Dúdúdúdúdú, ṣé mo bẹ̀ ń ṣẹ́ ni? Irú ọ̀rọ̀ òun ni girl yìí ń sọ yìí, ṣé mo bẹ̀ ń ṣẹ́ ni? O ṣe máa sọ pé o lọ sọ́dọ̀ Báyọ̀, ṣé mo ní kó lọ bá mi bẹ̀ ẹ́ ni? Àbí mo jọ ẹni tó ti lélẹ̀ lójú ẹ̀? Ó bá ti má lọ bẹ̀ rárá rárá, mi ò like ẹ̀. Á ti ẹ̀jẹ̀ nìkan tó fine tó ń ṣakọ. Torí nǹkan tí mò ń rí gbà lọ́wọ́ ẹ̀ gan ni mo ṣe wà pẹ̀lú ẹ̀. Àǹtí ò bá dẹ̀ ṣe ẹlòmíì máa ṣe, ó bá ti má lọ bẹ̀, I don't like it. O ṣe máa lọ bẹ̀ Báyọ̀ nítorí kíni kíni Báyọ̀ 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 tó dàbí bátìrì méjì tán gbé lórí ara wọn tó dàbí ẹlẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu ṣá.
Kí ni mo sọ?
No, ìwọ náà imagine nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀.
Kí ni ìdá?
Wo nǹkan tí èmi ṣáà máa sọ fún ẹ ni pé kó o rò dáadáa o, because igi eléyìí ò dáa,
Àyọ̀nà.
igi ọ̀hún ò dáa.
Àtúnyọ̀ yẹn náà ná.
Kí ni ìtumọ̀ eléyìí ń sìn báyìí?
Exactly what you are saying náà ni.
Ṣáà rò dáadáa torí o mọ bí ẹni tó máa pàdé next bó ṣe máa rí.
Ṣe máa rí ọ̀rọ̀ ẹ ti yé mi àti ẹlẹ́jọ́ wẹ́wẹ́ preacher. Aisha kálá Aisha ti bọ́ tata ti wà lọ́nà òní máa sọ nǹkan tó ń sọ ẹ̀ má tàbá ti wà nínú táwọn wọ́kadà. Aisha gèlè yìí ò dá Ọyọ́ ná wọ́n jẹ́ òun ta oúnjẹ ni. Aisha.
So lẹ́yìn ìgbà yẹn, Báyọ̀ nice sí mi gan, ó máa ń ṣe dáadáa sí mi very well, and we go out together. Ó dẹ̀ show feelings. Mo dẹ̀ gbà fún. Since tí wọ́n fúnra ẹ̀ gan ti sọ fún mi pé o ò lè fẹ́ mọ́. And I had to move on with him because èmi gan ti already fall in love pẹ̀lú ẹ̀ gbogbo yẹn. So báwo ló ṣe jẹ́ fault mi? Not my fault at all.
So you use that. Jọ ọ̀nà bò níta.
Yeah, ibi báyìí. No, come, your bag. Yeah.
I'm going.
Ọlọ́run aṣọ ẹ̀.
Okay, my love.
Yeah.
Thank you. Thank you.
Àyà jókòó tí ẹ lè rí.
But Báyọ̀, ṣo mọ̀ pé fault mi ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Tó sin fault ẹbí ti báwo náà kò ṣe fault ẹ̀. Sórí Tinúkẹ́ ń gbà yẹn, òun lórí good man ló dẹ̀ lè dànù. Ìwọ tó dẹ̀ mọ́ yìí ẹ̀, ó dẹ̀ rí. Then she was complaining pé máa ń nà òun máa ṣe kíni ṣé ok láti ìgbà tí màá tẹ̀tí fẹ́ra wa ṣé mo ti ẹ̀ bú ẹ rí? Yes now, ẹnu tí ẹ gbé jẹ́ ó dàbí pé wọ́n ju ẹnu tí ẹ kékeré, wọ́n ju ẹnu tòun. Yeah, wo bá mi get nǹkan, mo fẹ́ mu nǹkan kan, ẹ gbọ́.
Tó bá sọ pé Tósìn lè ṣe nǹkan tó ṣe, imú máa jiyàn. Tósìn.
Tinúkẹ́, má fẹ́ kó para ẹ̀, má fẹ́ kó ṣe ra ilé ṣe. Wàá take it easy ni o.
Oh, understand. Mi ò believe pé Tósìn lè padà lọ bá Báyọ̀ lẹ́yìn kó dẹ̀ fẹ́ Báyọ̀. Ah! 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 Ayé le o. Ayé le o. Èèyàn wà. Ìkàlẹ̀ èèyàn. Inú má jìn o. Tósìn.
Tinúkẹ́, ó ti tó.
Ah!
Wàá gba kámú náà ni. Tèmi ni pé kó má fẹ́ kó ṣe ra ilé ṣe.
Mi ì sunkún, ṣé mo sunkún ni?
Òun sunkún.
Wàhálà mi sunkún, ẹ̀rín sì lélẹ́yìí.
Ó ti tó.
Olóyèrín mi tí ì sunkún, mi ì sunkún.
Ẹ̀rín yẹn náà ni kó yá máa rí.
Tósìn ló fẹ́ Báyọ̀ lẹ́yìn Tósìn. Ah, only understand. I'm in pains. Deep one big Tósìn. Ah, hey God Almighty. Ah, èmi ò sunkún, ẹ̀rín ni mo rí.
Ẹ káàsán. Oh, ẹ káàsán.
Ẹ káàsán àǹtí, ẹjọ́ tá lè bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀rẹ̀ natural.
Ah, brother Natural, wọn ò gbé bíbá mọ́ o.
Wọn ò gbé bí ìmọ̀kẹ́. Ẹ jọ̀ọ́, ṣe ní àìjá ibi tó ń gbé ń sìn?
Ah, Magodo náà ń gbé báyọ̀.
Natural Magodo.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ mọ Magodo tó wà níbi 7 Up?
Yà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Natural Magodo, Magodo natural. Okay. Ṣó possible kẹ́ fún mi ládírẹ́sì, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Why not? Kò sí pé ẹ jẹ́ kí n wọlé kí n get biro pẹ̀lú pépà fún.
Okay, thank you so much, sir. Thank you. God bless you. Thank you. Ah, natural Magodo. Ah, Magodo. Magodo GRA. Magodo. Magodo. Mago.
Má jẹ́ jẹ̀bi láyé mi o. Mẹ́wàá jẹ̀bi ní tèmi o. Tó bá ń bá ní sọ ká máa gbọ́. Ẹ wá wo gbẹ̀yìn ọ̀rọ̀ bọ̀ tèrè. Ẹ wo bí ó já sí ọjà rẹ̀.
Ìwọ ló ń bèrè.
Ó wá bẹ́tà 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 bẹ́tà.
Àtinúkẹ́,
Bẹ́tà bẹ́tà ló wá ibo ló fi bẹ́tà bẹ́tà mọ́ lọ́wọ́.
mo ṣáà wò pé obìnrin wo ló lè wá mi wá sílé mi.
Ó ń pa ní ìjà rẹ̀, ó wá jẹ̀bi nígbẹ̀yìn o.
Mo ti wọ́ ẹ lọ sí ibi tó ń gbé tẹ́lẹ̀.
Ó tán bí ó tán.
Àwọn náà wá sọ fún mi pé Magodo ló ń gbé, pé ibi tó fàyìn báyìí ló ń gbé.
Yes, èmi lọ́nà jogún ibi fún.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́. I'm so happy for you. Then mo fẹ́ ká gbàgbé gbogbo ọ̀rọ̀ àtẹ̀yìnwá. Mo fẹ́ ká padà sí bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. You know, mo fẹ́ the love everything. Mo fẹ́ ká máa fẹ́ra padà, please.
Èmi náà ti ń wá ẹ kí n tiẹ̀ bẹ̀ pé kó má bínú nípa irọ́ tí mo pa fún ẹ. Ìyàwó mi ti jẹ́ kí n ọkùnrin ò ní láti máa parọ́ fóbìnrin. Ó tún sọ débi pé kí n má ní kọ́bọ̀ lọ́wọ́, obìnrin tó bá máa dúró á dúró. Ó ṣe Ọlọ́run torí ìyàwó tó fi fún mi.
Ìyàwó,
Yes,
ṣó ti má rì ní?
yes, I'm married. Abe! Sir. Bá mi pé ìyá Àjọkẹ́ wá.
Okay, sir.
Ó ti bímọ ni?
Yá, Ọlọ́run ti ṣe.
Tinúkẹ́, báwo ni? Ṣé wàá okay?
Bímpé.
Ìyàwó mi rè.
Màá aṣọ ibú láyé mi báyìí o. Bímpé, ìwọ náà tún gba ọkọ mi ni.
No, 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 no. Mi ò kì í ṣe ọkọ ẹ. Wọ́n fi ń sílẹ̀ gbà ẹni nà ọpẹ́lọpẹ́ òun tó dúró tì mí, ó bá mi sọ̀rọ̀, ó jẹ́ kí n discover ara mi, ó fún mi ní connection tí mo fi rówó, ó tún bá mi tò ilé ayé mi. Ẹ́ ó ṣe ìyàwó mi. Sówárí Àtinúkẹ́, Ọlọ́run kan sọ wípé ìpàṣẹ ni màá fi mọ Abímpé ni aya rere lọ́dẹ ọkọ. Ọdún ó gbórúkọ gateman lẹ́ẹ̀kan, àbí tó bá ti yá kó pé kó bẹ̀rẹ̀ sílẹ̀kùn. Ẹ túbọ̀.
Kò yẹ kó sunkún, Àtinúkẹ́, torí ọjọ́ òkú ẹ̀ kò tíì tó. Gbogbo bí tó sìn bó ṣe fẹ́ Uncle Báyọ̀ ni mo mọ̀, àti bí Bímpé bó ṣe fẹ́ Natural ni mo mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ jẹ́ kó débẹ̀ kó lọ fojú ara ẹ̀ rìn ni. Ìwọ ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí i. You cannot make a decision by yourself. You don't know what you really want. Eh? Ó ti gbàgbé ọjọ́ tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n-tàbúrò. Tinúkẹ́, ò ń sọ̀rọ̀ pé Báyọ̀ máa ń nù ẹ́. Ṣebí ìwọ ló máa ń fà? Kòkò kí n dédé nù ẹ̀, ìwọ lẹ́nu ẹ̀ máa mú tó máa ń sọ̀rọ̀ sí anyhow.
Kí ló mean?
Kò jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Sórí ọkùnrin ọ̀yàn máa ń ní sùúrù fún wọn ni o.
Jọ tèmi bá sọ̀rọ̀ sí ẹni àwọn ṣóun ò lè máa wò mí ràn ni? Tí má bu bubu so kò lè dákẹ́ kó máa wò mí ràn kó ṣe bí ọkùnrin.
Àbí kí ló ń sọ lẹ́nu iná?
Ah ah, mo fẹ́ sọ dàrí dì ní. Yeah, sori advice tèmi máa fún ẹ ni pé Uncle Báyọ̀, má bá wọn jà nítorí natural, má fi wọ́n sílẹ̀ nítorí natural. Because natural yẹn, o ò tí ì mọ ọmọ tó máa bí. Ìwọ gan pàápàá, irú natural yẹn ṣá, kí ni nǹkan tó rí lára ẹ̀? Ṣé owó ló fi entice ẹ ni àbí kí ni?
Please, please, don't even go there. Má sọ̀rọ̀ fiance mi báyìí, I don't like it. Ah, kí ló mean? Ẹ dẹ̀ gbọ́, lágbára lọ́wọ́ lọ́wọ́, ọmọ gidi, ọmọ alálùbáríkà ni natural máa bí. Ṣó tún àbùkù? Èmi mọ̀ pé kò sí advice gidi lẹ́nu ẹ̀. Sórí Tósìn àti Bímpé, nǹkan tó bá mi sọ òun ni mo máa ṣe. Chicken mọ́.
So ìwọ lè make decision by yourself, àbí?
Joshua lè mú ẹnu kúrò lórí ọ̀rọ̀ yẹn. Accessories tó lò kó wá dájá o.
Ṣùwárí ń sìn. Ṣorí pé kò dáa kéèyàn máa gba ìmọ̀ràn onímọ̀ràn. O ò mọ nǹkan tó fẹ́. Tó bá rí lè, wà náà ti ga jù. Tó bá rí yìí, wà náà ti kúrú jù, wà náà ti pupa jù, wà náà ti sanra jù, ó ti rí jù. You complain too much.
Aisha, I'm a changed person now. Mi ò kí n complain mọ́, mo ti change.
Oh, mo tẹ̀ ti rí lára ẹ̀ pé you are a real change person. Ṣorí o ò mọ nǹkan kan o. O ò mọ̀ pé èèyàn lè rí 100% in a man. Ah, anyway, àdúrà ló máa máa gbà àtàwẹ̀.
Àdúrà tàwẹ̀.
Yeah.
Tèmi máa tábà ìró. Níbo ni ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Àtinúkẹ́, ayé ẹ̀ ò ní bàjẹ́. Kò sí nǹkan tádúrà ò lè yí padà. Kò sí nǹkan tí kò lè yí padà. Eléyìí náà kọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ọgbọ́n wípé ó yẹ kó mọ nǹkan tó fẹ́ àti pé kò ṣe gbogbo nǹkan tó bá ń ṣe ló máa fi lọ ọ̀rọ̀. Á lè máa fi ọ̀rọ̀ rẹ̀, á lè mọ̀ sínú fúnra ẹ̀. Kò ní dandan kó pọ̀ bẹ́ẹ̀ kó sọ nǹkan tó ń ṣe é fún un. Nítorí náà gbogbo èyí tó ń ṣe ìwọ ló fọwọ́ ara ẹ̀ fà o.